Inú mi dùn púpọ̀ láti kópa nínú fíìmù àkọ́kọ́ tí n ó kọ́kọ́ ṣe nílé ayé mi, Koko Zaria ló sọ bẹ́ẹ̀. Koko Zaria tí ayé mọ̀ sí Oyèdépò ọmọ Òmù-Àrán tó jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ àwọn onímọ́tò nílùú Èkó tí gbogbo ayé mọ̀ sí Koko Zaria, tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn adarí àwọn onímọ́tò nílùú Èkó Federal, ló ti sọ pé inú òun dùn púpọ̀ láti kópa nínú sinimá àgbéléwò àkọ́kọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ City of Dreams. Ó nínú òun dùn púpọ̀. Sinimá náà ò ní pẹ́ jáde. Ara àwọn òṣèré ńláńlá tó kópa ńbẹ̀ ní Fẹ́mi Branch, Zubby Michael, Yvonne Jegede, àwọn oríṣiríṣi àwọn òṣèré ńláńlá. Sam Ọlátúnjì ni ó direct sinimá náà. Àwọn àgbà òṣèré bíi Jídé Kòsọ́kọ́ náà ń bẹ ńbẹ̀. Sinimá náà ẹ máa rí wò lórí Netflix àti ní àwọn sinimá ilé àgbéléwò sinimá. Koko Zaria ló ní inú òun dùn. Wọ́n ṣe àwọn yíya àwòrán sinimá náà ní Òṣòdì àtàwọn bíi ibòmíràn nílùú Èkó. Ó dàbí ẹni pé ìtàn bí àwọn ọmọ ìta òun náà ni sinimá òun dá lé lórí àti ìlú tí ó dá láti gbé àbí ìlú tí àfojúsùn rẹ̀ dá, City of Dreams. A tí mọ̀ tí sinimá náà dá lé lórí dáadáa, àmọ́ pẹ̀lú orúkọ rẹ̀, ó jọ pé ìlú tí ó ní àfojúsùn dáadáa, tí èèyàn ti lè ṣàwárí oríṣiríṣi nǹkan. Ó dà pé ní tí sinimá náà ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni. A kí Koko Zaria o. Ẹ̀yin náà mọ̀, wọ́n bá ilé kọ́ ọmọ ìta sínú fíìmù ìta, sinimá tó ẹ gbọ́dọ̀ wò ni. Ó dàbọ̀.